Ó ga o, a dẹ̀ ń kígbe lockdown, à ń kígbe lockdown, àwọn èèyàn dẹ̀ ń ra mọ́tò. Ah, even Shinzu gan cash out. Ah, ṣé mi ò wá mọ̀ ṣe ní báyìí? Àbí kí n pe báńbọ̀ kó mi lọ sọ́dọ̀ bàbá ní báyìí? Alpha pàdí mi sáfẹ́jọ́, mo ti ń wẹ̀ kiri látàárọ̀, kí ló ṣe é tó fi kájọ? Ó ṣàmọ́ pàdí mi spending, yóò ti ra Benz mẹ́ta, èmi ò dẹ̀ ti ra nǹkan kan. Ó kọ́lé kan sí Soweto, mansion mẹ́fà ní Magodo, ó ní mẹ́ta lájà, ó tún kọ́ méjì kan sí Banana. Èmi ò dẹ̀ ti kọ́ nǹkan kan, èmi dẹ̀ mo kọ́ níṣẹ́ yẹn nígbà yẹn, kò dẹ̀ mọ nǹkan kan. Ọ̀gbẹ́ni Sọjí, kó má lọ fìrònú parẹ́. Time tiẹ̀ ló dé tiẹ̀ gan bọ̀ wò, kó má lọ sáré parẹ́. Àbí tó fẹ́ lówó ọdún 2 kó jos kó dẹ̀ kú ni? Àbí wo lówó tá a ní tá à ń gbó bí ajá tán mú ni sí? Hustle tó ra shirt fún ẹ, ó máa tó ra Benz fún ẹ. Bọ̀bọ̀ tẹpá mọ́sù yìí, kò yẹ pariwo pó ti sú ẹ. Lẹ́yìn kó work and pray, work and pray, kó tẹpá mọ́ṣẹ́, no dey play, no dey play. Káwọn tán ní wípé kò lè pọ́ tán bá rí ẹ kán lè fọ́. Bọ̀bọ̀, no delay, no delay. Iṣẹ́ kékeré òun ńlá ni kò pray fún, toró lówó láyé mọ̀ tán tún kí ẹ̀ fún. Bọ̀bọ̀ mi, wo bí ìfọ́ máa wá, but má fọ́ sórí ẹni tó kọ́kọ́ ra mọ́tò yẹn gan ló ra old model. But if your G dey make am, má dìtẹ̀ bá díẹ̀ o, bó ní lè yọ̀ kí wọ́n lè tètè gba kí ẹ o.